BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjọ ẹbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a gbígbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe nípa àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó ìròyìn yẹn wá fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ẹ wá gbọ́ ọ, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ kan nípa àwọn ọ̀dọ́ fún àwọn èèyàn kan tí wọ́n ṣe àbẹ̀wò sí ní àná òde yìí. Kí ló sọ nípa àwọn ọ̀dọ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, wọ́n ní lónìí ni o, lónìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yóò ṣe nǹkan lórí rẹ̀. Kí ni wọ́n fẹ́ ṣe gangan? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti jáde sọ̀rọ̀ o wípé àwa kọ́ o, àwa kọ́ là ń dá dúró ìdásílẹ̀ ohun tí gbogbo wa ń pè fún. Ẹ máa gbọ́ bí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ṣe yànnàná ẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lórí ìwà àwọn ẹ̀ṣọ́ ààbò DSS sí Ọmọyẹlé Sowore. Ẹ gbọ́ bí ìyẹn náà ṣe lọ ní àárọ̀ òní. Lórí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, a ò sí lábẹ́ ìdè o, a kàn ń ní ìrírí àwọn nǹkan tó ṣe apá kan jàmọ́ ni nípa ti ètò ààbò. Ẹ gbọ́ bí ó ṣe sọ ní àárọ̀ òní. Fáyọ̀ṣe ti sọ̀rọ̀ o, àbúrò Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ o. Ó ní ẹ wò ó, ẹ̀gbọ́n mi Ayọ̀ Fáyọ̀ṣe ló jẹ́ kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé di gómìnà lónìí. Kí ló rí? Báwo ló ṣe sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti kéde ìséde o ní àwọn ìjọba ìbílẹ̀ 10 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ní o. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹnìkan ti sọ ọ̀rọ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o ní pé wọ́n fẹ́ máa pọwó wọlé lábẹ́lẹ̀ púpọ̀ dáadáa, ṣùgbọ́n wọn ò mọbi tí yóò gbà kan àwọn ará ìlú nípa ti ọ̀rọ̀ owó orí. Ẹ wò ó, ta ló sọ̀rọ̀ yìí? Ẹ mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò, nǹkan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni ó ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí ọkọ̀ tí wọ́n pè ní diesel truck tí ó kún fún aṣọ àwọn ọmọ ológun ló pọ̀ jù ń bẹ̀ o. Ẹ gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ já lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, ká wá máa mú àwọn ìrìn yẹn lẹ́kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ní àárọ̀ òní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná òde yìí sọ àwọn ọ̀rọ̀ kan wípé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ jù lásìkò yìí o. Wọ́n dẹ̀ jẹ́ ohun tó dàbí dúkìá ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí wọ́n fi dá àwọn ará ilẹ̀ òkèèrè tí wọ́n jẹ́ alábàádòwòpọ̀ sọ wípé sọ dímọ̀ fún wọn wípé wọ́n ti ṣetán o láti kẹ́kọ̀ọ́, wọ́n ti ṣetán láti mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì gẹ́gẹ́ bí ó ṣe máa bá ìgbà òde yìí mu. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gba àlejò àwọn èèyàn kan tí wọ́n wá láti iléeṣẹ́ kan tí wọ́n pè ní Mastercard, ẹni tí ọ̀gá wọn léwájú fún Michael Mibaji ní ilé agbára ní ìlú Àbújá ní àná òde yìí. Wọ́n ní eléyìí tí wọ́n bá wá ní láti wá kọ́ àwọn èèyàn tí wọ́n lọ bí mílíọ̀nù 5 nípa okòwò àti nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ dímọ̀ pé iṣẹ́ rí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àgbékalẹ̀ rẹ̀ àti láti rí i pé gbogbo ẹ̀ ohun tí à ń ṣe ó bá ètò ọrọ̀ ajé àgbáyé ó bá mọ́. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé pẹ̀lú eléyìí, a fẹ́ fi kojú àwọn nǹkan lọ́dọ̀ àwọn ọ̀dọ́ tó kù díẹ̀ káàtó fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí á tún ṣèrànlọ́wọ́ fáwọn ọ̀dọ́ nípa ti wípé wọ́n máa ní ìmọ̀ kan tàbí ìkejì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé ṣẹ́ rí gbogbo ohun tí òun ṣe yìí láti fi àpẹẹrẹ rere lélẹ̀ ní nípa ti àwọn ètò okòwò lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé àǹfààní tí eléyìí yóò ṣí sílẹ̀ fún àwọn ọ̀dọ́ kì í ṣe kékeré. Ààrẹ sọ dímọ̀ pé inú òun dùn wípé àwọn nǹkan wọ̀nyí ó ń ṣẹlẹ̀ lójú ayé òun. Nígbà tí àwọn ará bíi náà yóò sọ̀rọ̀, àwọn náà sọ̀rọ̀, wọn ní ẹ wò ó, àwa náà fẹ́ ṣe àǹfààní yìí fún orílẹ̀-èdè Nàìjíríà làṣẹ wa sọ ọ́ di mímọ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà wá jẹ lára àǹfààní yìí. Ààrẹ náà sọ ọ́ di mímọ̀ pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣetán o, a máa ṣe ìrànlọ́wọ́ fún wọn nítorí ọjọ́ iwájú. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí àwọn èèyàn kan tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ọmọ ológun àti àwọn ti ọlọ́pàá ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn lórí ohun tí ó wà ńlẹ̀ lásìkò yìí o, tá a bá ń sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, ẹ jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa o, kí gbogbo nǹkan tí ó gbà ní kẹ́ ẹ sì fi fún, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ẹ má kánjú o, gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe ó yẹ kẹ́ ẹ ṣe lásìkò yìí ní àwọn ibi tó yẹ kẹ́ ẹ ti ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé lọ́jọ́ Ìṣẹ́gun àná òde yìí ni àwọn gómìnà ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ni àwọn náà fi èròǹgbà wọn hàn lórí ọlọ́pàá ìpínlẹ̀, wípé a ti mọ̀ pé ìpínlẹ̀ ni wọ́n ti máa máa ṣiṣẹ́ tiwọn. Àwa fẹ́ fi dá gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ kópa níbi ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí nígbà wa gómìnà á ṣe ojúṣe wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ọ̀dọ̀ àwọn gómìnà lánàá òde yìí náà ní ẹni tí ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Godswill Akpabio, sọ dímọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àná wípé ẹ wò ó, ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ó ti wá di dandan báyìí o, nítorí pé a gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kí a ṣe ní kíákíá. Àwa lẹ́nìí ní gbogbo wọn yóò máa dìbò, ẹni tó bá faramọ́ àti ẹni tí ò bá faramọ́, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti fi ránṣẹ́ sí wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin ní àná òde yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ. Ẹ jẹ́ ká wo bó gbogbo ẹ̀ yóò ṣe rí ní òní nígbà tí wọ́n bá ń dìbò láti mọ ẹni tí ó faramọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ní o, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, òun ni ó ti sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá kọ́ ló ń dá dúró.
Tá bá ń sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, Dísù ẹni tí igbákejì rẹ̀ ṣojú fún ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ dímọ̀ pé ṣe rí ọlọ́pàá ìpínlẹ̀, ohun tí ó dání yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, àtúnkún àwọn ọlọ́pàá lọ́wọ́ láti máa gbógun ti ìwà ọ̀daràn. Wọn ní eléyìí ó jẹ́ ohun tí àwọn ń ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ púpọ̀ púpọ̀ ní ìjọba àpapọ̀ àti ti ìjọba ìpínlẹ̀. Àwa fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé ní báyìí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ń ṣiṣẹ́ láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá sọ ọ́ mọ̀ pé ẹ̀yin èèyàn, ẹ má bá wọn sọ o, àwa kọ́ là ń dá dúró o, àwa náà á ṣojúṣe wa tí ó bá kàn wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn lọ́balọ́ba, àwọn olórí ẹ̀sìn àti àwọn èèyàn tí wọ́n jẹ́ olórí lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n wá síbi ìpàdé náà. Wọ́n pè fún ìbáṣepọ̀ láti rí i pé ìdàgbàsókè dé bá ètò ààbò ní ẹsẹ̀ kòkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé àwọn aráabí yìí pé ṣe rí ọ̀rọ̀ ètò ààbò, ojúṣe gbogbo wa ní, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti mú àdínkù bá ìwà ọ̀daràn àtàwọn nǹkan tí ó lè máa dàbàrú ètò àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn PM News lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ọmọyẹlé Sowore. Ẹ wá gbọ́ o, àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lórí bí wọ́n ṣe ní kí Ọmọyẹlé Sowore lọ jókòó sí ọgbà àtúnwàṣe ti Kùjé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ kan tí wọ́n ti fi ń kọ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lọ́rùn látàrí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní ọjọ́ Ajé, èyí tí ó yọrí sí bí wọ́n ṣe ní kí Ọmọyẹlé Sowore lọ sí ọgbà àtúnwàṣe. Nínú fọ́nrán kan tó gbòde kan láti rí Ọmọyẹlé Sowore àti àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n ti jọ ń ta ohùn sí ra wọn. Nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, Favour Dozie, ni ó ti wá jáde síta tó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wà nílẹ̀ lásìkò yìí wípé wọ́n ti mú Ọmọyẹlé Sowore lọ sí ọgbà ẹ̀wọ̀n, wípé ó yẹ kó jẹ́ ọkọ̀ tí àjọ DSS ló yẹ kí wọ́n ṣe àmúlò rẹ̀, ṣùgbọ́n nǹkan míì ó tún padà yíwọ́. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé láti ọ̀dọ̀ ọ̀gá wọn lókè lọ́hùn-ún, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ẹni tí í ṣe Ọmọyẹlé Sowore àti bí wọ́n ṣe ṣe sí ní àsìkò tí à ń wí yìí. Ẹ má gbàgbé wípé ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n fi kan Ọmọyẹlé Sowore wípé ó bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí ó rìnrìn àjò kan lọ sí ilẹ̀ òkèèrè. Eléyìí ni wọ́n fi ń bá fà á, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tó fi di wípé wọ́n ní kí wọ́n lọ gbé jókòó sí ọgbà àtúnwàṣe. Gbogbo ẹ̀ òun ni ẹ rí nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní òde yìí. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí agbẹnusọ iléeṣẹ́ ààrẹ ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè yìí àti lábẹ́ ìdè kankan, ìdè wa ó ti já tipẹ́tipẹ́. Ohun tí a kàn ń kojú lásìkò yìí ni àwọn nǹkan tó dàbí ìrírí ìṣòro lẹ́ka ètò ààbò. Agbẹnusọ fún ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìfitónilétí àti ìlànà à ń tọ̀, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, òun ni ó sọ eléyìí dímọ̀ lásìkò tó ń fi ìdáhùn sí àwọn ìbéèrè kan tí wọ́n bí ní àná òde yìí. Ọ̀nànúgà sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ fẹ́ gbọ́ ìṣòro tí à ń kojú lẹ́ka ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ló jẹ́ èyí tí ó kan gbogbo wa pátápátá, àti pé a ò sí lábẹ́ ìdè o. Orílẹ̀-èdè Nàìjíríà kàn ní àwọn ìrírí yìí ni, tí a sì mọ̀ wípé gbogbo ẹ̀ yóò tó wá sí òpin ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ṣe àlàyé pẹ̀lú ìrírí tí òun náà ní pé tíyàn bá rìnrìn àjò lórí ilẹ̀, ó ní àwọn nǹkan kan èyí tí ó ṣeéṣe kó máa kojú tó bá jẹ́ ìrìn àjò náà jìnnà gan. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé, Báyọ̀ Ọ̀nànúgà wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ má bá wọn sọ o, kẹ́ ẹ sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà wà lábẹ́ ìdè látàrí ìkọlù àti ìjínigbé èyí tí ó ń wáyé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ má jẹ́ kí àwọn èèyàn dá ìbẹ̀rù bójó sí yín lọ́kàn o nípa ti ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Báyọ̀ Ọ̀nànúgà ó sọ̀rọ̀, ilẹ̀kùn.
Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀yà, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún. Tí n bá lọ, tí n bá dé, àwa máa mú àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Yorùbá bọ̀ wọ́n níbi tabaroko tì sí, ibẹ̀ náà láti máa tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀yà, ẹ jẹ́ ń tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ kan èyí tí àbúrò ọkùnrin ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, gbajúgbajà oníṣòwò ní Isaac Fayose, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ̀gbọ́n rẹ̀ tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe, ló sọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé di gómìnà ní ọdún 2019, gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde nípa ti àwọn kan tí ó wà nílẹ̀ lásìkò yìí láàrin Fáyọ̀ṣe àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bí ó ṣe dá sí ọ̀rọ̀ náà nínú fọ́nrán kan yìí tí ó fi sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook, níbẹ̀ ni ó ti ń ṣe àlàyé àwọn ìrìn àjò yẹn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin Fáyọ̀ṣe ṣe léwájú láti rí pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé dé ipò gómìnà. Ayọ̀délé, ẹni tí ń ṣe Ayọ̀ Fáyọ̀ṣe, ni ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, kódà gbogbo àwọn ìlànà yẹn kò sí èyí tí tèmi di sí ń bẹ̀, iwájú mi ni gbogbo rẹ̀ gbà, ní pé ní ọdún 7 sẹ́yìn òun rántí o bí wọ́n ṣe ṣe gbogbo ìrìn àjò yẹn tí yóò fi jẹ́ pé ó bọ́ sí ojú rẹ̀ fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, ó wá ṣe àlàyé sí iwájú ní pé ní báyìí òun lè sọ ọ́ di mímọ̀ pé kódà ẹ̀gbọ́n òun ló léwájú, ló kó ipa ribiribi láti pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó di ẹni tí ó jẹ́ gómìnà lónìí. Bákan náà, ó ní wọ́n pa màálù kan ní ilé rẹ̀ tó wà ní Ring Road. Nígbà yẹn ni wọ́n ṣe pọpọ ṣìnṣìn ní pé kó di gómìnà. Ẹni tí ń ṣe Ayọ̀ Fáyọ̀ṣe ẹni ó sọ ẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, tí kò bá sí àtìlẹ́yìn rẹ̀ ní ó lè má débẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe àlàyé, ó mú ìwé ìrántí kan gbogbo àwọn ènìyàn tí wọ́n jọ rìnrìn àjò náà. Isaac Fáyọ̀ṣe ó wá rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pé kó lọ tọrọ àforíjì o lọ́wọ́ Fáyọ̀ṣe nígbà tí ó ń palẹ̀mọ́ láti ṣe kíni, láti kúrò ní ipò náà ní ọdún 2027. Ó ní òun mọ̀ pé Fáyọ̀ṣe ó máa ń bínú púpọ̀ púpọ̀, ṣùgbọ́n kó má wò yẹn o, kó lọ bẹ ẹni tí ń ṣe Fáyọ̀ṣe nípa ti àwọn ohun tó ní ṣe pẹ̀lú aáwọ̀ tó wà láàrin àwọn méjèèjì. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ gómìnà yìí náà ni o, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti fi àná òde yìí kéde ìséde oníwákàtí 16, 16 hours curfew, ní ìjọba ìbílẹ̀ 10 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Musibau Babátúndé, yóò sọ ọ́ di mímọ̀ pé ṣẹ́rí ọ̀rọ̀ ìséde yìí ó ti gbìnàyà láti òní lọ́wọ́, ìpè a kò gbọ́dọ̀ rí ẹnikẹ́ni pé ó máa rìn láti aago 4 ìrọ̀lẹ́ wọ aago 8 àárọ̀ fún gbogbo àwọn ọjọ́ tí wọ́n fi léde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n wá ní àwọn ìjọba ìbílẹ̀ tí ọ̀rọ̀ kàn náà ní o: Oríire Local Government, Ìkòyí, Òrèlópé, Ìgbòho, Ìrẹ́pọ̀, Kìsì, Ṣakí àti àwọn apá ibìkan tí wọ́n tún mẹ́nubà bíi Ìsẹ́yìn, Ọlọ́runṣògo, Ìgbẹ́tì, Àdìbà, Ọ̀fà mẹ́ta. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn ìjọba ìbílẹ̀ yìí ni wọ́n pààlà pẹ̀lú Old Ọ̀yọ́ National Park, níbi tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí yìí, ibẹ̀ gangan ni wọ́n ṣe kíni, ni wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ 40 àti àwọn olùkọ́ wọn sí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ ṣáájú, ẹ má gbàgbé wípé àwọn aráabí ni wọ́n ti lọ jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire kó tó di wípé wọn kò mọbi tí wọ́n ti mọbi tí wọ́n kó wọn sí, ṣùgbọ́n àwọn aráabí yìí, wọn kò tí ì yọ̀ǹda wọn sílẹ̀ lásìkò yìí. Bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ má gbàgbé ní pé ẹgbẹ́ àwọn olùkọ́ ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin, tí wọ́n sì ń sọ dímọ̀ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àwọn ò ní padà sẹ́nu iṣẹ́ o tí wọ́n bá fi dá wọn lójú nípa ti ọ̀rọ̀ ètò ààbò wípé ó máa múnádóko. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gómìnà náà ti wá fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé yìí, Ọlọ́run á fún wa ṣe délẹ̀délẹ̀, á rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ Mahdi Shehu, ẹni tí ó jẹ́ agbóhùn sí afẹ́fẹ́. Mahdi Shehu ló ti di ẹrù ẹ̀bi àwọn nǹkan kan lórí ìjọba yìí o, wípé wọ́n ń ṣe apá kan jà mọ́ nípa ti ìṣèjọba wọn lásìkò yìí pẹ̀lú bí nǹkan ṣe le koko lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Shehu, ẹni tí ó sọ eléyìí dímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, tó sì bu ẹnu àtẹ́ lu àwọn ìlànà kan tí orílẹ̀-èdè Nàìjíríà ń rìn lásìkò yìí, èyí tí kò tí ì nípa tó tó lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè yìí, wọ́n fẹ́ máa pọwó wọlé lábẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ mọ bí ó ṣe kan àwọn ará ìlú sí nípa ti ọ̀rọ̀ owó orí èyí tí wọ́n ń gbé kà wọ́n láyà. Gẹ́gẹ́ bí Shehu ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé eléyìí ó jẹ́ ohun tí ìjọba yẹ kó rírò, wípé owó lẹ́fẹ́ ẹ̀fẹ́ bí àwọn ènìyàn ṣe ń gbé ìgbé ayé tí ó nítumọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé ìròyìn yìí ní àárọ̀ òní gbà, bẹ́ẹ̀ náà ló sọ dímọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kí a kọ́kọ́ gbájúmọ́ àwọn nǹkan tí a lè fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú, mú àwọn olókòwò wá sọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ gbìyànjú, ẹ ṣe ohun tó tọ́ nípa ti àwọn ìbádòwòpọ̀ àti àwọn nǹkan mìíràn tá à ń pèsè ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbójú kúrò lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọkọ̀ aképo kan tí a mọ̀ sí Mandisu ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó wà ní ẹnu àti wọlé sí ìpínlẹ̀ Èkó ni wọ́n bá dá dúró, níbi tí wọ́n ti wá rí oríṣiríṣi àwọn àpò. Nígbà tí wọ́n yóò tú àwọn àpò wọ̀nyí, kí ló bá ń bẹ̀? Aṣọ àwọn ọmọ ológun tó pọ̀ dáadáa àti àwọn pálí oògùn tó jẹ́ egbògi olóró. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Abímbọ́lá Adébísí, ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àwọn ẹni wọ̀nyí tí wọ́n jẹ́ afurasí ní ọwọ́ ti tó, wọ́n sì ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá lásìkò yìí. Alukoro yìí sọ di mímọ̀ sí iwájú wípé iṣẹ́ ìwádìí tí àwọn ṣe lábẹ́lẹ̀ ló fi hàn wípé nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aṣọ àwọn ọmọ ológun ni àwọn aráabí yìí ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń kó lọ sí apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú láti mọ ibi tí wọ́n ti ń kó bọ̀, àwọn tó ní àti bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè iṣẹ́ ìwádìí ò tí tán síbẹ̀ o, ẹni tí ọwọ́ pálábá ọ̀rọ̀ yìí bá ti ṣẹ́gi lọ́wọ́ rẹ̀, wọn yóò fi imú rẹ̀ kàtà òfin ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Àṣírí wọn tú, aṣọ ọmọ àwọn ọmọ ológun ni wọ́n ń kó lọ. Ibo ló ń kó lọ? Ẹ gbọ́ nígbà tí wọ́n bá parí iṣẹ́. Wọ́n kó lọ sí apá ibòmíràn, àwọn wo ló wà nídìí ẹ̀? Ẹ gbọ́ nígbà tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí. Ó yá, ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ nípa ti àwa Ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n ti ṣetán o. Ẹ̀yin tí Mastercard, tẹ́ bá fẹ́ wá kọ́ wọn nípa ti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan míì, ẹ máa bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, á tún ṣe ìrànlọ́wọ́ fún wọn. Kí lẹ̀yin rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ já wa kúrò níbẹ̀, ẹ já tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí, ohun tẹ́ ẹ bá rí sí eléyìí náà, ẹ fi ránṣẹ́ sí. Lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni wọ́n ní lónìí ni a máa mọ àwọn tí ó fẹ́ àti àwọn èèyàn tí wọn kò fẹ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti sọ ìdí mọ̀ pé àwa kọ́ o, àwa kọ́ là ń dá dúró rárá, gbogbo ẹ̀ ní ó ní ìlànà tirẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọmọyẹlé Sowore tí nǹkan ṣẹlẹ̀ nípa tí ó wà ní ilé ẹjọ́ tó fi ní pé kí wọ́n rán lọ sí ọgbà àtúnwàṣe, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti wá sọ dímọ̀ pé ọ̀rọ̀ yẹn, àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ẹ̀ dáadáa. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ ní ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, ti sọ̀rọ̀ pé a ò sí lábẹ́ ìdí o, a kàn ní àwọn ìrírí kan tí ó máa ń wáyé nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Fáyọ̀ṣe tó sọ̀rọ̀, àbúrò Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ wípé ẹni tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ Ayọ̀ Fáyọ̀ṣe ló gbé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé dé ipò gómìnà. Kó lọ túbà o, kó lọ bẹ̀bẹ̀, kó lọ bẹ ẹni yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti kéde ìséde ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 10 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gbogbo ibi tó ti kéde ìséde yìí, agbègbè Old Ọ̀yọ́ National Park náà ní. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹnìkan ti sọ̀rọ̀ sí ìjọba yìí o. Wọ́n ní ìjọba yìí, ẹ fẹ́ máa kọ́wọ́ wọlé lábẹ́lẹ̀, ẹ fẹ́ mọ bó ṣe ń kan àwọn ará ìlú sí tí a bá ń sọ̀rọ̀ nípa owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ka wọ́n mọ́ o, wọ́n àṣírí wọn tú àwọn èèyàn kan tí wọ́n ń fi ọkọ̀ akẹ́rù kó aṣọ àwọn ọmọ ológun lọ síbo, lọ sí apá ibòmíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti rí wọn mú, àṣírí wọn dẹ̀ ti tú. Ẹ wo gbogbo ẹ̀, ẹ láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ká máa tẹ̀sí ọwọ́ wájú fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé àmúbọ̀ ìyẹn ìròyìn eré ìdárayá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Òwòyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tí a wà yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a bá ń sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ wá gbọ́ o, àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tuntun ṣe bẹbẹ o látàrí bí wọ́n ṣe ṣe àfikún owó ẹni bá gbégbá orókè níbi ìdíje league orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń palẹ̀ mọ́ fún sáà tí ń bọ̀. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ pé ẹni bá ti jáwé olúborí báyìí, ₦1 billion ni yóò máa gbà o. Ẹni tó bá mú ipò kejì yóò máa gba ₦200 million, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága fún àjọ náà, Shehu Dikko, níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ohun tí à ń ṣe yìí láti ṣe ìgbélárugẹ fún ètò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ẹsẹ̀ kòkó ní orílẹ̀-èdè Nàìjíríà ní.
Bẹ̀rẹ̀ láti sáà tí ń bọ̀, owó tí ẹnìkankan yóò máa gbà bí wọ́n bá ṣe jáwé olúborí sí 1 billion 800 million àti 700 million, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ wọn ní àná òde yìí. Bákan náà ni wọ́n dẹ̀ ti sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, owó oṣù wọn gbọ́dọ̀ máa wọ ₦2 million, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ibi ìpàdé wọn ní àná òde yìí. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù yìí, àfẹ́jẹ́ káwọn náà ní ìgbé ayé tó ní ìtumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wo, ìyẹn jẹ́ ìròyìn àkọ́kọ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Á bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Anthony Joshua. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aláṣeyọrí, ìyẹn Billy Joe, òun ni ó ti ṣe àtìlẹ́yìn fún Anthony Joshua wípé ẹ wò ó, Anthony Joshua ló ní okun àti àwọn ohun àmúyẹ kan láti lè sọ ọ́ di mímọ̀ pé ó lè ṣe àṣeyọrí tó bá kojú Tyson Fury, gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ti ń sọ̀rọ̀ lórí ìjà tí ó wà lọ́nà yìí. Ẹni tí ń ṣe Joe Saunders, òun ni ó ti jẹ́ ọ̀rẹ́ tipẹ́tipẹ́ sí Tyson Fury. Gẹ́gẹ́ bó ṣe wá fi ọ̀rọ̀ yìí léde, ló ṣe bẹ́ẹ̀ ló ya àwọn èèyàn kan lẹ́nu wípé àá, ó lè tì sẹ́yìn, ó lè gbè sẹ́yìn Anthony Joshua. Ó sọ débi wípé Anthony Joshua ó ní okun dáadáa, ó sì ní àwọn nǹkan tó lè fi jáwé olúborí tó bá kojú ẹni tí ń ṣe Tyson Fury, ọ̀rẹ́ rẹ̀ tipẹ́tipẹ́ yìí. Ó ní bí ó ṣe ń sọwọ́ ẹ̀ṣẹ́ rẹ̀, ó yàtọ̀ sí àwọn ti ènìyàn kan, èyí tí ó lè mú kí ó léwájú nígbà tó bá kojú ẹnikẹ́ni. Ẹ má gbàgbé pé Anthony Joshua ni yóò máa kojú ẹnìkan Christian Prenga ní ìlú Jeddah ní ọjọ́ 25 oṣù keje ní ìlú Saudi Arabia, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wo bí gbogbo yóò ṣe rí gẹ́gẹ́ bí wọ́n ti máa ń tẹ̀síwájú lápá ọ̀dọ̀ tiwọn. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, àwọn ní ikọ̀ agbábọ́ọ̀lù tó dáa jù ní orílẹ̀-èdè Turkey, tí ó sì ṣe ìlérí wípé ikọ̀ agbábọ́ọ̀lù náà yóò ṣe dáadáa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Ẹni yìí òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ìpínlẹ̀ òtítọ́ ibi táwọn yẹ ká bára wa ní ilẹ̀ Europe ní sáà tó kọjá kọ́ la bára wa, ṣùgbọ́n a dúpẹ́ ní pé a sì wọ ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16. Victor Osimhen, ẹni tí yóò ti wá jáde síta gbangba wálíà, ló ti wá fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé wò ó, sáà tó ń bọ̀ yìí, àní rẹpẹtẹ, àní gbẹ́ni wá, àátúrí bí a ṣe lè jáwé olúborí tí a tún máa ṣe dáadáa ju ti àti ẹ̀yìn wa lọ. Bákan náà ló sọ dímọ̀ pé àwa gángan là ń jẹ́ kí líìgì orílẹ̀-èdè Turkey kó tún máa gba àyípadà ọ̀tun. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Chelsea, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti gbà láti ra agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Palestra òun ni orúkọ agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti léwájú ju ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan lọ láti ra agbábọ́ọ̀lù yìí. Wọ́n ní Xabi Alonso ni ó nígbàgbọ́ nínú agbábọ́ọ̀lù yìí pé yóò kópa ribiribi fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kò dẹ̀ síbi tí kò lè gbá lọ́wọ́ ẹ̀yìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Palestra yìí ni òun náà ti ṣe tán láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ personal terms ẹ̀ ni wọ́n jọ ń sọ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn Chelsea. Ẹ kú oríire. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lionel Messi àti ẹni tí ń ṣe Cristiano Ronaldo, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé kí ni Ronaldo sọ nǹkan kan nípa ti Lionel Messi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan ṣe ti pa wọ́n pọ̀. Ẹni yìí tó ti fi gbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Manchester United, ni ó ti wá fi èsì sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ bóun náà ṣe gbá góòlù méjì wọlé fún ìgbà àkọ́kọ́ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lẹ́yìn tí kò ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. Ẹni tí ń ṣe Ronaldo ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ò rò pé àwọn èèyàn kan lè finá mọ́ mi o bí mo ṣe ń ṣe lásìkò yìí, àti pé Messi náà, òun náà ó dá lápá ọ̀dọ̀ tirẹ̀, gẹ́gẹ́ bí Ronaldo ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Lionel Messi òun gangan ni ó jẹ́ ẹni tí òun ò tẹ̀lé sọ kankan nípa rẹ̀. Nígbà tí wọ́n bi í léèrè, níṣẹ́ ló sọ di mímọ̀ fún wọn pé next question, next question, tí wọ́n bi òun ní nǹkan mìíràn, kó má bi òun nípa Lionel Messi lásìkò yìí. Òun sọ di mímọ̀ pé lásìkò yìí inú òun dùn, inú òun sì ń dùn pẹ̀lú bí òun ṣe ń ṣe lórí pápá. Ẹni tí ń ṣe Cristiano Ronaldo òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí Ibi tí nǹkan ti dé dúró nípa ìdíje ife ẹ̀yẹ àgbáyé, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé orílẹ̀-èdè méje ni wọ́n ti pèrègede sí ìpele tó kàn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Colombia, Norway, France, Argentina, Mexico, Germany àti orílẹ̀-èdè USA ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn eléyìí náà wọ́n ti ṣe kíni, wọ́n ti gba ààyè ní ìpele tí ó kàn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ yóò ṣe rí nípa ti àwọn orílẹ̀-èdè tó kù tó ṣeé ṣe kí wọ́n máa darapọ̀ mọ́ àwọn ẹni wọ̀nyí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ fẹ́ ka gbogbo ẹ̀, ìwé ìròyìn eré ìdárayá tọwọ́ yín bàbá ẹ̀ka níbẹ̀ láàárọ̀ òní. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làwọn rìn mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.